Bismillahirrahmanirrahim. Dr. Praise on the beat. Àlàáfíà. Áńgẹ́lì mi ò ní sùn. Eriwo ya ogun wa tán. Lọ́la kó fàyà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Lọ́la kó fàyà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Ewé ewé ajẹ́. Ewé ń jẹ́. Àwọn onígbàgbọ́ sóhun mi rọ̀ṣọ̀ dìbọn. Ewé ń jẹ́. Ewé. La ilaha illallah. Alawalu, alakiru, asọ̀hírù, abatinu, Ọlọ́run ọba. Ìwọ ló pamọ́, ìwọ ló fara jáde. Yé alárágbá yìí dániyán, àrà tó wù ọ́ dáa ló dẹ̀ ń dán. Èyí tó ní káwa máa fẹ́ wé dá.
Today I want to explain how to use this leaf. This leaf is called Ewe Awo in Yoruba language. It look like Ewe Gbegbe, but this is not Ewe Gbegbe, but it look like Ewe Gbegbe. I will show you the leaf is somewhere around me here. I will take my camera to there after this video. I don't know the botanical name of this Ewe Awo, but we call it Ewe Awo in Yoruba language. How to use this leaf and plantain, the ripe one. How to use it for a maximum protection against cutlass. When they cut you, by the grace of God, either the cutlass break into two or it will never affect you. Though this leaf, if you don't know it, if you are not sure of this leaf, please don't just go inside bush and cut. You see something like this leaf and you cut it and you do it, you can't use cutlass to test yourself. Please don't try it. If you know this leaf, you can do it. If you don't know it, please don't do it. But if you know it, you can do it. It's for protection. For protection against any attack from bad people. If they want to cut you, either the cutlass cuts into two, or the cutlass they cut you, they will no traces of blood in your body. But my father used to tell me that if you want to test this kind of tip, if you want to test it, either you put the ring or the chain, you put it, if it is chain, you put it, you fold it with banana tree and you cut it. They have the reason of saying that. I will not advise you to try cutlass. If you believe that you have done it and you want to test it, you now use cutlass to cut yourself. Don't try it. Even me, if I want to test this kind of things, I will use either I use banana tree or any other thing. I will now cut it to confirm. Are you with me? Because sometimes, like this leaf now, if you don't know it, you know, I told you if you don't know it, please don't do it. If you know it, you can do it. It's very powerful. You know, I promise you, that was last year, maybe 6 months ago, that I am going to explain how to use this leaf, Ewe Awo, and the plantain for a protection of cutlass. I promise that. So today I want to teach you how to do it. So you get a plantain, ripe plantain, ripe one. Ripe one. Then you get this Ewe Awo. You will grind it very well. Either you use the fresh one or you use the dry one. Please, please, don't go to market and tell them that you want to buy Ewe Awo. Even if they don't have it, they can give you Any other thing, and they will tell you that this is ewé awọ, and you believe that maybe you've already bought ewé awọ and you've done what Baba Ewenje taught you. You want to test it, please, please, don't try it. If you know this leaf, do it. If you don't know it, just leave it. Leave it. Then you now grind this ewé awọ. You will grind it very well. The plantain, you will cut it into two so that you can put something inside. Then after that, you now put this leaf, the one that you grounded, you put it inside the banana. You spread it ready and put it inside. Have you done that? If you want to use chain, if you want to use ring, anything that you want to use, put it inside that plantain. Ripe one, not unripe one. No. Then you now use this leaf again. You grind it very well. You now use it to cover the chain or the ring inside the banana. You will use copper wire. Copper wire. You now use it to tie it. You tie it. Let's assume that this is the plantain. You've already cut it. Abi, you put something inside. You cover it very well. Then you now use copper wire. You will tie it at the mouth. You tie it very well. You tie it at the middle with copper wire. Then you now tie it at the bottom of the plantain. You tie it very well. Then you now put it on the charcoal. Either you use firewood or charcoal. Don't use gas. I've never used gas before. Put it on the charcoal and burn it very well. Burn it completely. Burn it completely. Then after that, you remove your chain, you remove your ring, go and put it inside your house. Don't eat the plantain, because small time now, different, different question. Baba, can I eat the plantain? Baba, can I use the plantain to do a hypertension remedy? No, don't use it. But go and throw it away. So the ring or the chain, you can put the chain, you can put it on your neck, or you put on the ring. That is how to use it. And nothing spoil it. If you put inside water, nothing spoil it. So that is èyí tí mo mú wá ní òní, òun náà ni bí a ṣe máa ń lo ewé awọ. Ewé awọ, bí a ṣe máa ń lo ewé awọ, òun ni mo mú wá fún wa. So bí a ṣe máa ń lo ewé awọ, òun náà ni mo mú wá fún wa ní òní. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe rí bí mo ṣe ṣàlàyé láti ẹ̀yìn wá wípé tí a bá mọ ewé awọ tí mò ń ṣàlàyé fún wa yìí, ìyẹn ewé awọ èyí tí mò ń ṣàlàyé, tí a bá mọ̀, ó ní kẹ́ jẹ́ ká ṣiṣẹ́ yìí o. Tí a bá mọ̀, ẹ má jẹ́ ká gbìyànjú àti ṣe, nítorí pé ó léwu. Ìwọ tó bá gbàgbọ́ pé ẹ ṣèbí Dr. Mutiu ti kọ́ wa wípé tí wọ́n bá tá a bá lo ewé awọ yìí, tó bá sá wa ní àdá, pé kò lè ràn wá, pé àdá yìí ó kàn sí méjì. Tó bá ti mọ ewé awọ, dákun má ṣe o. Tó bá mọ̀, ò ní kò ṣe. Kí ni iṣẹ́ ìgan, kí ni nǹkan tó wà fún? Lóòótọ́ a ti sọ ní ìwọ̀nba tá a lè sọ ní èdè Gẹ̀ẹ́sì, a ti sọ sẹ́yìn wá, àmọ́ ẹ jẹ́ ká tún sọ ní èdè tiwantiwa kó lè bá yé wa. Kí ni nǹkan tí a máa fi ewé yìí, ọ̀gẹ̀dẹ̀ àgbagbà tó pípọ́n, kí ni nǹkan tí a máa ń lò fún? Kí ni nǹkan tí a máa ń lò fún? Òun náà ni pé tí wọ́n bá fẹ́ ṣàyàn ní àdá, a bá wá ewé awọ tá a lọ̀ tó kúnná pẹ̀lú ọ̀gẹ̀dẹ̀ àgbagbà pupa kan, bóyá chain ni o tàbí òrùka, tí ó bá wà ní ara wa, tí wọ́n bá sá wa ní àdá, nínú kí àdá yẹn kó kán tàbí kí a má rí àpá ẹ̀jẹ̀ lára wa. Mọ́ wá tí torí pé o lo kinní yìí kó wá máa dán wò lára ẹ o. Àwa gan tá à ń ṣe irú nǹkan báyìí, a kì í dán wò lára. Nínú bóyá kó o lọ wọ chain fọ́gẹ̀dẹ̀ tàbí kó o fi òòka kan bọ ara ọ̀gẹ̀dẹ̀ kó wá sá wò. Báwọn bàbá wa náà ṣe máa ń ṣe láyé jọ́ nìyẹn. Àfojúdi ló máa ń pa àwọn ọmọ ìsìn. Amẹ́lẹ́ yìí wá kó máa jẹ́ protection. Kó máa jẹ́ protection fún wa ni. Tí a bá déwé awọ mọ̀, ẹ má jẹ́ ká ṣe. Tá a bá dá a mọ̀, ó ní ẹ jẹ́ ká ṣe. Ẹ má sì jẹ́ ká lọ sọ́jà ká lọ sọ pé a fẹ́ ra ewé awọ. Torí pé tí wọ́n bá tàtàkùtà fún wa, tó bá believe pé o ti ṣe oògùn tó lọ dán àdá wò lára ẹ̀, èmi ò sí ńbẹ̀. Tó bá pè mí gan, èpè gan ní gbé ọsẹ́. Bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ ká wé ewé awọ, ẹ jẹ́ ká lọ̀ kó kúnná. Tá a bá ti lọ̀, a lè lo tútù, a lè lo gbígbẹ. Ẹ jẹ́ ká wá la ọ̀gẹ̀dẹ̀. Ẹ má jẹ́ ká jẹ́ kí ọ̀gẹ̀dẹ̀ yẹn ó là tán. Ẹ jẹ́ ká kó ewé awọ tá a lọ̀ yìí, ẹ jẹ́ ká kó sínú ọ̀gẹ̀dẹ̀. Tó bá jẹ́ pé chain ni, ẹ jẹ́ ká kó sínú ẹ̀. Tó bá jẹ́ pé òrùka ni, ẹ jẹ́ ká kó sínú ẹ̀. Ká wá fi ewé awọ yìí, ká tún wá fi lé lórí èyí tá a lọ̀, ká fi lé.
Ẹ jẹ́ ká dín copper wire lọ́nà mẹ́ta. Kálọ́gẹ̀dẹ̀ lélẹ́yìí. Ẹ jẹ́ ká fi copper wire nígbà tá ti papọ̀ tán, ẹ jẹ́ ká copper wire mú bí báyìí, ẹ jẹ́ ká fi mú láàrin, ẹ jẹ́ ká fi mú nídìí. Ẹ wá jẹ́ ká sun nínú iná, iná èédú tàbí iná igi. Tó bá ti sun dáadáa, tó ti sun dáadáa, ẹ wá jẹ́ ká yọ chain ibẹ̀, ẹ jẹ́ ká kó kúrò àtòkà ibẹ̀, ẹ jẹ́ ká lọ kó pamọ́. Tá bá ti kó pamọ́, ọ̀gẹ̀dẹ̀ yẹn má jẹ́ ká jẹ o, nítorí ìbéèrè, ẹ jẹ́ ká lọ sọ́nù ni. Chain yìí ẹ jẹ́ ká máa wọ̀ sọ́rùn fún protection lásán ni. A ní gbàjọ́ ọlọ́jọ́, a ní gbà lọ. La pé mi ò fẹ́ràn kí n máa lò ká tàbí chain, ò ní ò jẹ́ kí n máa fi bẹ́ẹ̀ mọ kẹ́ mọ rí chain lọ́rùn mi. Torí ẹ mọ̀ sọ pé tẹ bá ti rí chain lọ́rùn Olú, mi ò tiẹ̀ lò ó. Àdúrà ó gbà, àbúrò ní sí wá. Tó bá dìgbà míì, á tún mú ọ̀rọ̀ míì tó tún yàtọ̀ sí eléyìí wá. Ẹ má gbàgbé láti subscribe sórí ètò kí lè kó fún wa ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní lórí àwọn nǹkan míì tá a ti ṣe àti èyí tá a ti ṣe, torí pé èyí tí a ti ṣe ó pọ̀ ju èyí tí a ti ṣe lọ. Tọ́ ó dàbọ̀. Ibi ewé awọ yẹn òun ni mò ń lọ báyìí. Ewé awọ, ewé awọ, ẹ̀hẹ́, ewé awọ lẹ rí, ewé awọ òun lẹ rí. Ó máa ń dàbí ewé gbégbé ni, àmọ́ kì í ṣe ewé gbégbé o. Ewé awọ ìtàkùn ni. Ó máa ń nírun lára báyìí. Ewé awọ òun leléyìí. Ewé awọ.
Ẹgbẹ́ ewé ń jẹ́ iwájú ṣáni tí tàwa, Ọlọ́run ló dé wa ládé nìyí, ṣe bóun lòun tó ṣolókùrò wa lẹ́ṣà, ẹgbẹ́ wa ò ní tú o. Alright, èèyàn mi, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Dr. Mutiu Taiwo Ọlátìbóyè yìí, president ti ya ni. Èjì rẹ o,